Ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́rẹ́dẹ́ fa. Ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́dẹ́ láyé ijọ́ nìyẹn. Láyé òde òní tá a wà yìí, àfi ká bẹ́ wulẹ̀ tí o, àfi ká jára mọ́ o, àfi ká mójútó o, àfi ká mójútó o dáadáa, àfi ká bẹ́ wulẹ̀ tí. Wọ́n ní igi gọgọrọ má gúnni lójú, àtòkèrè ńlá tí múra rẹ̀ láti dọ́jì rẹ̀. Bí kì bá ṣe bẹ́ẹ̀, yóò gún yàn lójú o. Àkíyèsí yìí ń lọ fún ìlú Èkó, ìlú Ìbàdàn, ìlú Ògùn, Èkìtì, àwọn ìlú tó jẹ́ ìlú ńláńlá ńláńlá tó jẹ́ pé ló gbé àwọn ilẹ̀ Yorùbá yìí dúró, tó dàbí ẹni pé àwọn ènìyàn fi sọ́wọ́ sàlẹ̀ pátápátá. Mò ń pa á lákìyèsí ni o. Àkíyèsí yìí ó sì di dandan ká mú lò, ó di dandan ká ṣe ìgbésẹ̀ lórí rẹ̀. Ṣé ẹ rí ogun tó bá ń jara ilé ẹni, ká gbà yí pé ẹni ló ń jà o. Ìyà tó bá ń jara ilé èèyàn, ká gbà yí pé èèyàn gangan ló ń jẹ. A rí wípé à ń sọ̀rọ̀ nípa ìlú Ìlọrin, ìlú Ìlọrin, àwọn kan ń pé ilẹ̀ Haúsá ni, àwọn kan ń pé ilẹ̀ Yorùbá ni. Kódà àwọn gangan tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, àwọn kan dúró pé Haúsá làwọn, àwọn kan dúró pé Yorùbá làwọn. Ẹ wá jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ń betí bẹ̀rẹ̀ gangan ni pé ẹ rí pogun tá à ń wí ti wọ̀lú Ìlọrin báyìí. Ó ti wọ Ìfẹ́lódùn, ó ti wọ Èdù, tó jẹ́ wípé ẹ̀mí tó bọ́ ń bẹ̀ kì í ṣe kékeré. Àwọn ẹ̀mí tó ti sọnù láwọn àdúgbò tá à ń wí yóò ṣe kékeré. Iye owó tí wọ́n ti gbà lọ́wọ́ wọn, àwọn ni wọ́n mọ̀ ń bẹ̀ yẹn. Àwọn ni wọ́n mọ̀ o. Àwọn tí wọ́n ti ń gbé ní Èdù jẹ́ ń fi 10 million, 20 million gbà wọ́n kalẹ̀. Àwọn tí wọ́n ń gbé tí wọ́n ń fowó ńláńlá ńláńlá gbà wọ́n kalẹ̀ ní Èdù, ní Ìfẹ́lódùn. Ẹ rí i pé kódà wọ́n ti túlù lẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú mẹ́yẹn. A máa fojú wo wípé Ìfẹ́lódùn sí Èkó jìnnà, Ìfẹ́lódùn sí Ògùn State jìnnà, Ìfẹ́lódùn sí Ọ̀yọ́ State jìnnà. Kò jìnnà o, kò jìnnà o. Kódà kò tó rìn 3 hours gan, kò tó rìn 3 hours. Ń ló wá mú kí a máa pa wá lákèésí, àwa tá a jẹ́ olórí nílùú Lagos State, àwa tá a jẹ́ olórí nílùú Ogun State, àwa tá a jẹ́ olórí nílùú Ọ̀yọ́ State, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká sun àsùnpìyè, ẹ má jẹ́ ká sun àsùngbàgbé. Ẹ tó mẹ́mi sọ ni wípé ṣe rí ọwọ́ táwa fi mú un fún ìran Haúsá Fúlàní búròró yìí, òun kọ́ làwọn fi mú un fún wa. Á dẹ̀ mọ para wa lákèsí ní gbogbo ìgbà torí wípé ká má bàa sùn gbàgbé. Kò sóhun méjì tí ń jà fún o, torí àṣírí tí ń tú la fi máa ń pariwo wípé àwọn fọ́nrán tá à ń ṣe jáde, tẹ́ bá wo ti tuntun ẹ̀yin olóríire alálùbáríkà èèyàn, ẹ tún padà sẹ́yìn. Ẹ lọ wo àwọn tẹ̀yìn dáadáa, ẹ wò ó lọ sẹ́yìn gbáà. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ó yé yín dáadáa, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó yé yín, ọ̀rọ̀ àwọn darandaran yìí ó yé yín dáadáa wípé wọ́n kàn ń fi ẹ̀sìn bojú fún wa ni. Wọ́n ń fi ẹ̀sìn, wọ́n fi ń bojú fún wa láti gbàgbára lọ́wọ́ wa pátápátá. Ilẹ̀ wa wọ́n fẹ́ gbà báyìí, ilẹ̀ wa ni wọ́n fẹ́ gbà. Tí a bá wá fi làákàyè sí i, ká fọgbọ́n sí i, ká fòye sí i, wọ́n kọ́ fẹ́ da àárín wa rú ná. Ẹ̀rí pẹ̀tẹ̀ tí ń da àárín wa rú. Àwọn kan ti dúró ń do pé mùsùlùmí làwọn. Yorùbá tí ì bá ti ṣe mùsùlùmí kì í sọmọ ìyá àwọn. Kódà kó jẹ́ pé ìyá kan bàbá kan lọ́jọ́ bí wọn. Tá a bá gbéyàwó dáadáa nílẹ̀ Yorùbá, ẹ rí i pé àwọn ilẹ̀ Yorùbá kan wà tó jẹ́ wípé ẹ̀sìn kan múlẹ̀ ńbẹ̀, gẹ́gẹ́ bí irú Ìlọrin.
Bọ́fẹ́ káwọn kan ń pélé Haúsá ni, àwọn kan ń pélé Yorùbá ni, ẹ jẹ́ ká fi ṣàkàwé. Ẹ rí i pé mùsùlùmí nìkan ló wà nílùú Ìlọrin, tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, mùsùlùmí nìkan ni wọ́n. Ìyá mùsùlùmí ni, bàbá mùsùlùmí ni, àwọn ọmọ tó bí kalẹ̀ mùsùlùmí ní gbogbo wọn. Ṣùgbọ́n tá a wá lè fi ìlú Ìlọrin ká fi wé ìlú Ìbàdàn, ká fi wé ìlú Ògbómọ̀ṣọ́, ká fi wé ìlú Ọ̀yọ́, ká fi wé Abẹ́òkúta, ká fi wé ìlú Èkó, ká fi wé Èkìtì, ká fi wé Ọ̀ṣun, ṣé ó papọ̀ bẹ́ẹ̀? Kò papọ̀, kò papọ̀ rárá o. Ẹ rí i pé àwọn ìlú tí mo dárúkọ kalẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ o. Àwọn tí mo rántí nìyẹn, ká má fi fa ètò gùn, kó má dàbí ìgbà tá à ń waste data ara wa. Tá a bá wò dáadáa, ṣe rí i pé ìyá kan, bàbá kan ń ló bí mùsùlùmí bẹ̀yẹ, ń ló bí Kìrìsìtẹ́nì, ń ló bí oníṣẹ̀ṣe babaláwo. Ìyá kan, bàbá kan ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nísìnyìí ẹ̀sìn tí wọ́n gbé wá yìí ṣe yìí, wọ́n ti fi dàrin wa rú. Àwọn mùsùlùmí ti dúró ń do wípé ẹni tí èé bá sára àwọn kó jẹ́ mùsùlùmí tí ń kírun, kódà kó jẹ́ pé òun làkọ́bí ìyá wọn, àkọ́bí bàbá wọn, wọn ò gbà á ní mọ̀lẹ́bí. Ibi tí ìṣòro ti ń dé nìyẹn o. Ibi tí ìṣòro tó ti ń dé sí wa nìyẹn. So nígbà tẹ́ pọ́ ọmọ ìyá ọmọ bàbá tọkàn bá ti wá dúró ń do wípé ìkan ò kí ń ṣe mọ̀lẹ́bí òun torí pé ẹ̀sìn àwọn ò papọ̀, tòdí àfọ̀ ọmọ tí yẹn bá bí sẹ̀ńpọ̀tà náà ló máa jẹ́. Dẹni tó ń fojú ọ̀tá wò yẹn sìn tó náà lè fojú ọ̀rẹ́ wò mọ́, kò lè fojú ọ̀rẹ́ wò. Á wá rí wípé àárín àwọn ọmọ Yorùbá ti ń dàrú. Àárín àwọn ọmọ Yorùbá ó ti ń dàrú pátápátá. Tá a bá dẹ̀ wá wo ẹ̀sìn Ìsìláàmù tẹ́ ń wí yìí náà, ẹ rí i pé àwọn náà àáfàá náà wọ́n tó ń kà jáde fún wa wípé làkúndínìkún wàlíyàdín, ṣé tiẹ̀ kí n ṣe tèmi. Inú àlùkò náà wọ́n ti ń kà fún wa pé ṣé tiẹ̀, ṣẹ̀tìn tiẹ̀ lọ́tọ̀, jẹ́mi náà ṣe tèmi lọ́tọ̀, má tọ́ mi o, èmi náà sì ní tó ẹ. Kóńkálukú ó dúró ní ààyè rẹ̀. Ẹ rí i pé àwọn náà ń kà fún wa bẹ́ẹ̀. Kọ́dà ẹnìkan tó ń sọ fún mi tí ìmọ̀ bóòtọ́ ni bí robert, mo fẹ́ ṣèwádìí lọ́dọ̀ àwọn àáfàá ni, wọ́n ní bẹ́ẹ̀ ní Àlùkùránì wípé ó yí òun Ọlọ́run bó ń ṣe dá òǹkálukú sínú ẹ̀sìn kọ̀ọ̀kan. Ipò yí òun Ọlọ́run ọba, ó ní tó ń fẹ́ fàyọ àárín yẹn ní tí ìrí láì dájú. Mo fẹ́ bi àwọn àáfàá tó bá súnmọ́ mi pé ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Torí ẹni tó sọ fún mi ò kì í ṣàfà pọ̀tọ́ lẹ́nu àáfàá lòun ti gbọ́, mi á fẹ́ kọ̀ǹfàmù ẹ̀ gangan lẹ́nu àáfàá wípé ó yí òun Ọlọ́run bóun ṣe dá ẹ̀sìn tó pọ̀ sílé ayé tóun sì fọ́n wa ká sórí rẹ̀. Ṣùgbọ́n sí ìgbà tá a wá dúró ń dúró wípé gbogbo ayé, gbogbo orí ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà gbọ́dọ̀ di mùsùlùmí. Ẹ jẹ́ ká wò sẹ́yìn dáadáa, ẹ jẹ́ ká wò sẹ́yìn. Láyé ìgbà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tẹ́ ń kà fún wa ní Al-Qur'an yìí, tẹ́ ń kà ní àdìtì, ṣé ànábì gangan rí ṣe ń gbà ayé rẹ̀? Láyé ìgbà tí wọ́n ń fi ọ̀kọ̀ jagun, tẹ́ ń fàdá jagun, tẹ́ ń fẹṣin jagun, ṣé láyé ìgbà ànábì yìí gangan só ṣeé ṣe, só rọrùn láti ṣe? Ṣé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ò bọ́? Ṣé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ò ṣòfò? Ẹlẹ́lẹ̀ tún sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ọ̀pọ̀lọpọ̀ làákàyè pẹ̀lú ìwà rere tó dáa, tó dáa nú, tó dáa lẹ́yìn, ńlá pa ànábì fi padà fi jẹ́ orí, ńlá ànábì fi padà jẹ́ orí àwọn kèfèrí, ńlọ fi padà jẹ́rí wọn. Ẹ̀yin lẹ tẹnumọ́ wípé tẹ máa ń ròyìn ẹni tó níwájú láyé àtàlìkíámà pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ni. Ṣùgbọ́n ṣe yìí, ṣé ìwà wa jọmọ́ ìwà wa mùsùlùmí gangan, ìwà ẹ̀yìn àfa ìmáàmù sọ́jọmọ́ wà nábì báyìí lọ́pọ̀lọpọ̀ yín? À sì ń bọ̀ wá o, ètò ìparí.
Welcome to an exclusive conversation with a man of faith whose voice has echoed through moments of deep national pain. A Christian leader who has consistently cried out against what he calls targeted religious killings in Nigeria. Now, his outcry has grown louder in recent times as insecurity once again takes center stage, and this time drawing international attention. Now, reports of the United States allegedly threatening intervention if Nigeria fails to act decisively against the spiraling violence have reignited the debate about the true nature of these attacks. The Nigerian government, however, insists that the crisis is not about religion or ethnicity, but about criminality, banditry, and insurgency.
and says it is ramping up efforts to restore peace across the affected regions. Today, we're joined by Reverend Evangelist Ezekiel Dachomo, Provincial Church Chairman of the Church of Christ in Nations in Ropp Barkin Ladi, LGA, Plateau State. A man who says the crisis goes deeper than statistics and politics. Thank you so much for joining us, Reverend.
Thank you very much. I greet you all in the name of the Lord Jesus Christ.
It's an absolute pleasure having you join us, sir.
Amen.
All right, so, Reverend, the United States President Donald Trump made global headlines when he threatened that there might be, or they're considering a military intervention in Nigeria, and that is because of what he called a Christian genocide. However, the Minister of Foreign Affairs, Yusuf Tuggar of Nigeria, dismissed the claim, and he says it is false and inflammatory, and he insists that insecurity affects all of Nigerians equally. Now, my first question is, what exactly is your claim? Are you saying that Christians are being targeted in Nigeria? The killings in Nigeria are targeted, or are you saying that Christians are disproportionately affected, even though the killing is targeted at everyone?
By the power of Jesus Christ, who came and died on the cross to redeem us from the power of sin. And we still call upon the name of the Lord Jesus Christ to deliver us from terrorists, Islamic terrorists. I said it confidently. Northern Islamic evil satanic agenda that want to take over this country and lure us to be like Turkey, to be like Afghanistan, to be like other nations that have no peace in the Islamic Middle East. A voice must cry out to invite the heavenly throne government to interfere. And this is what is happening today. We have been crying out for over 30 years. Right from 2021. It is before that time, because 2021, this thing come glaring. There's a jihad moving to destroy Nigeria. Before 2021, there was a lot of casualties that we have been received all over the north. I would say Nigeria. But it has been silenced, enduring the pain until a launch of the jihad came 2020, 2001. And the full blown was just moving. We are just enduring it, pressing it down. Women are being raped. Come and see, we have to be slave to the Islamic terrorists. They will force you to go and farm for them. If our local native people do not go and farm for them, then even if you farm, they know you are farm, you will not harvest anything. Until this thing grown up to become a full-blown genocide. I have the statistics. I have been to the monument. I have called names. These are the names of people that have been killed in one day, one night, 501. This happened on the 7th March 2010 in Dogo Nahawa, Gemburuk. Gemburuk is a local dialect name from our forefathers. When they came, gradually our forefathers accommodated them in peace. But when they grown up with external forces, they changed the name to Dogo Nahawa. Abandoned the native, this is a jihad movement. When they want to take the land, they invited Islamic terrorists from the far north, Niger, Chad. If Nigeria don't know about it, please know about this. Why did they cancel history in Nigerian secondary school? It's jihad. So that we will not read about the history of how Othman Dan Fodio was moving towards the cause to force everybody in Nigeria to become a Muslim. But our forefathers blocked him from flowing into the south. They hit that the west, southwest, southeast, south-south, that they are supposed to receive. We are the one that are receiving it at the middle bed. We stop that hit by standing on our faith in Christ. We refuse to submit our soul to Islam. That is why in one night, look at it, 501 people were killed completely in one night. I was there in the morning after the insurgent left. Come and see blood everywhere. In the process of carrying dead corpse from every house, from some on the route, some on the field, some in the gutter. Depends on where they met you. They slaughtered you. A woman gave me testimony that day. It was God in tears that saved her. When they came, they said, Pharaoh, because it was during the moonlight that very day. When they came, chanting Allah Akbar, Allah Akbar, Allah Akbar, entering this village, she saw one of the insurgents after he has beheaded the head, blood of a Christian victim. He licked the blood. She was watching him, shivering with her child. She covered his mouth. This is a religion that chant Allah Akbar, calling people for worship. And the same religion, they shout Allah Akbar, calling people to come and kill.
Okay, but Reverend, are we now saying that all of the 500 plus persons that were killed that night are Christians?
All of them are Christian.
Because I want us to look at some national data here. In 2024, Human Angle Media reported nearly 9,600 deaths nationwide, and it estimated roughly 60% of the deaths were Muslim and 40% were Christian victims. And this was driven largely by farmer-herder clashes, terrorism, and communal retaliation. So when we see figures like this, does this now challenge the position that the killings are religiously motivated, especially against the Christians?
Let me tell you something about these statistics. They say 60% Muslim. Killed by who? By Muslims. Based on different faith of sect. And do you know why this thing? It is the blood of the Christian that is fighting Islam. Those that have been killed. You see, when they came in, the factuals in Borno, they follow villages. On Sunday, they will enter a village and meet people worshiping on Sunday. And they will separate the male from the female. And all the male in the local area, like Gwoza area, Madagali, these are in the north, Borno area. And this is what is happening. Do you know something? They will slaughter all the male.
Those that will survive in that church, they may have not come to church, and they were able to escape that. And the women, they will select the one that they needed. They will rape them. They will do what they want. And this is one, they will leave the children at the mercy. Many of the Christian women relocated to the Middle Belt, and their land was seized. Their crops was vandalized. And even as I'm talking now, let the Nigerian government prove me wrong. Let them go to Ngoshe Mountain around Gwoza. It has been occupied by Boko Haram. You can't climb that mountain. They declared it as their headquarters, a colony. And it is from there that they used to come down to come and kill. Now in all the village, after sending the Christian away, the Christian relocate. If you see Christian, it's in the urban area where there is security. Maybe inside Maiduguri, you find Christian. I've been there. And most of them, if you are to interview them, fact-finding, you discover they run for refuge into the city. At least that's where they're getting covered. Rural areas of Borno, hardly you will find a Christian. The same thing in Katsina, the same thing in Zamfara, the same thing in Kano. If you are there as a Christian, you ought to be allegiant to them to control your life. So after they are left, now the machinery, the insurgent that they have brought, then the issue of faith came in. What happened?
Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ni wípé àwa tí a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tí a ò ti subscribe tàbí tí a ò bá sì subscribe, pẹ̀lú àwa tá a jẹ́ olóríire èèyàn lápapọ̀ tí àìsàn alábàápàdé fídíò wa, fídíò tẹ́ ń wo ìgẹ̀gẹ̀, jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àrè tí a kọ subscribe sí, subscribe, subscribe, jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, S S S U B S U R B E D, yóò wá gba kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ẹ jẹ́ ká tẹ tòkè rẹ̀ pátápátá, èyí tí a kún ní ẹ̀rí dúdú tàbí funfun, wọn kọ aws sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan ní ká tẹ̀. A ti gba notification nìyẹn, tani lólongó nìyẹn. Ní kété tá a bá ti ń gbé fídíò jáde, tá à ń gbé short jáde, tá à ń gbé live jáde, tá a wà lórí live, gbogbo tó a lè ká máa ṣe tàbá àwọn èèyàn comment ní wọ́n reply to comment ní àwa là kọ́kọ́ tí ó kọ́kọ́ mọ̀ rẹ̀ ya. Ẹ jẹ́ ká ṣe. Gẹ́gẹ́ bí mo ti wá ń bá ọ̀rọ̀ lọ, a rí wípé a rí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè báyìí ń sẹ́yìn. Ẹ rí i pé látàrí wáyé náà ló ti ń wá ogun bandits, ogun Boko Haram, ogun oríṣiríṣi ohun wọ́n fi ń pè wọ́n, oríṣiríṣi orúkọ ni wọ́n ń sọ wọ́n, tí wọ́n ń túmọ̀ Fúlàní herdsmen, nítorí tá à ń túmọ̀ sí wípé àwọn oníṣẹ́ ibi yìí náà ni wọn ò pé méjì. Àwọn nǹkan yìí náà ni ti ń da orílẹ̀-èdè yìí rú. Wọ́n kàn ń pààrọ̀ orúkọ fún wọn ni, wọ́n ń pààrọ̀ orúkọ fún wọn ni. Àwọn yìí nìkan náà ni. Kí wá ní àníyàn wọn gangan tí a fi ń ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń ṣe yìí? Àkọ́kọ́, àwọn nǹkan tí mo fẹ́ ká ṣe àkíyèsí ni wípé bá a bá wo orílẹ̀-èdè yìí ṣe wà, ẹ rí i pé látàyè ìgbà Abacha ìní àti kó gbogbo nǹkan ogun tó wà ní ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo nǹkan ogun tó wà nílẹ̀ Ìgbò pátápátá, gbogbo nǹkan ogun tó wà Middle Belt ní a ti kó lọ sí ilẹ̀ Haúsá, láti lọ dá gbogbo ẹ̀jọ́ síbẹ̀. A wá rí wípé gbogbo àwọn ọ̀daràn tí wọ́n mú, tí wọ́n bá gbàbọn lọ́wọ́ wọn lóríṣiríṣi, tí wọ́n gba ọta lọ́wọ́ wọn lóríṣiríṣi, òkè ọya yìí náà wọ́n ń kó gbogbo ẹ lọ, tí wàá fi ń yé wa wípé kò ságbára kankan nílẹ̀ Yorùbá, tí fi ń yé wa wípé kò sí agbára kankan nílẹ̀ Ìgbò. Kódà bọ́ǹbù tí wọ́n ní wọn ò lè kó tó wà lẹ́kọ̀ọ́, bọ́ǹbù tí wọ́n ní wọn ò lè kó, wọ́n ní wọ́n sì sáná sí i, wọ́n ní wọ́n sọ fáwọn èèyàn pọ̀ kó ń báràkì ẹ̀wà àríyàn sí ìtàn wí kì í ṣe kékeré omi èkó títì nígbà tá à ń sọ gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ àlejò lè pé wọ́n ní tìǹbù ni. Sọkùnmọ́sá rẹ̀ fàyọ ni wípé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura gidi.
Pàápàá jùlọ ẹ̀yin bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀yin yẹn ńláńlá kàǹkàkàǹkà nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká sọ àsùnpìyè, ẹ má jẹ́ ká sun àsùnjátọ̀ o. Ẹ má wò wípé ọmọ kékeré ni ló ń sọ̀rọ̀, ẹ má wò pé ọmọ kékeré ni ló ń sọ̀rọ̀. Á dẹ̀ rí wípé ààrẹ tó wà lórí àlééfà lọ́wọ́ lórí ààrẹ lọ́wọ́ báyìí ṣe yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wo bàbá yìí dáadáa, á rí wípé àwọn ìran Yorùbá kọ́ ló gbé wọlé. A lè pe bàbá Yorùbá, a lè pe bàbá yìí Yorùbá o, tó dá pé Yorùbá ni bàbá. Irú ẹsẹ̀ tí wọ́n gbélé orúkọ owó Chief Olóyè Sunday Igboho, gbogbo dúkìá wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé, orúkọ burúkú tí wọ́n sọ wọn, pásítọ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé, sọ yẹ ká máa bẹ̀bẹ̀? Ṣé ó yẹ ká ẹsẹ̀ máa ṣèwàásù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó di pé wọ́n ṣe ìgbésẹ̀ kúrò lórí rẹ̀? Sọ yẹ kó di tọ́rọ́ fọ́nkálé? Sọ yẹ kó dariwo? Sọ yẹ kó di tí gbogbo ọmọ sunkún lé lórí? Torí àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ńláńlá ni ẹni bẹ́ẹ̀ ń sun. Mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa ni mo fi ń pè wá, ni mo ń ta wá lólobó. Àwa táwa ní Lagos State, àwa kátà pé Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, kí gbogbo ilẹ̀ Yorùbá tó kù, ẹ má jẹ́ ká sun àsùnpìyè, torí agbára ìjọba tó wà ń tà yẹ, má jẹ́ ká tara wa. Kọ́dà àwọn èyí tó lọ kò ká bandit tó wà nílẹ̀ yìí, agbára wọn ò ká. Ìdí màá dẹ̀ sọ díẹ̀ fún yín ni pé tó sọ pé agbára wọn ò ká ni wípé tá a bá wò ó dáadáa láyé gba Buhari, ẹni tó bá jalè nílẹ̀ Yorùbá tí wọ́n bá gbá mú àbí rí bí ìbọn lọ́wọ́ rẹ̀ àbọ̀ta lọ́wọ́ rẹ̀, kọ́dà ẹni tó fojú ẹ̀rí kékeré kọ́. Bẹ́ẹ̀ náà nílẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ náà Middle Belt. Ṣùgbọ́n nísìnyí wọ́n ń gbàbọn, wọ́n ń gba ìbọn lọ́wọ́ àwọn Fúlàní herdsmen, àwọn bandits, àwọn Boko Haram yìí, wọ́n ń gba ọta lọ́wọ́ wọn. Kí ni wọ́n fi wọ́n ṣe tá a rí lọ́jẹ́ tí ìyà ọ̀tọ̀ fòfin jẹ wọ́n? Òfin ò fìyà kankan jẹ wọ́n, òfin ò fìyà kankan jẹ wọ́n. Wọ́n láwọn ọmọ ìyá àwọn ni wọ́n kí wọ́n ti repent pé wọ́n ò ní ṣerú ẹ̀ mọ́, tí wọ́n ń pa ọmọ ológun, tí wọ́n ń pa àwọn ọlọ́pàá, tí wọ́n ń pa civilians, tí wọ́n ń jalè, tí wọ́n ń gbóbìnrin, tí wọ́n ń gbéyàn, tí wọ́n ń gbowó ńláńlá rẹpẹtẹ, tí wọ́n ń bóbìnrin sùn, tí wọ́n ń gbé àwọn ọmọ iléèwé, tí wọ́n ń sọ wọ́n dìdàkudà, tí wọ́n ń sọ wọ́n daṣẹ́wó. Tí wọ́n bá wá gbá wọn mú lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n wà ní wọ́n ti ronú pàwàdà, wọ́n rà sọ fún wọn, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn bàtà, wọ́n ní tó ń dá wọn lóko kọ́lá, wọ́n ní tó ń fi wọ́n síbi sí ológun. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ẹ jẹ́ ká jọ gbé àríyàn yẹ̀ wò, sọ wá lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀? Dẹ́ àfọ onírùngbọ̀n funfun tí ilẹ̀ Haúsá yìí ti ń jẹ́ tẹ́ pé ń Gumi, itú tí bàbá yìí ń pa, ìran àáfàá wo ló lè pa nílẹ̀ Yorùbá ń bí? Itú tí bàbá yẹn ń pa, ìran àáfàá wo ló lè pa àbí pásọ̀ ló lè pa nílẹ̀ Ìgbò tàbí nílẹ̀ Yorùbá ń bí náà? A rí wípé ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ ó ti kọjá bẹ́ẹ̀. So nísìnyí wá fi hàn sí wa, ń jẹ́ kó yé wa wípé àwọn tó jẹ́ bòròró yìí, àwọn ló fẹ́ jẹ́ number one ní orílẹ̀-èdè tá a wà yìí. Àwọn ni àṣẹmọ́báwí, àwọn ni adárànmọ́báwí, àwọn ni ẹni tí ń pààyàn, tí ń dà lóru, tí ń gbéyàn, tí ń gbowó, tíjọba ò gbọdọ̀ bá wí, tíjọba ò tẹ́ gbọdọ̀ sọ̀rọ̀ burúkú lórí wọn, tíjọba ò gbọdọ̀ sọ wípé òun sì gbéṣẹ̀ kan tó lágbára lórí wọn ju pé kíjọba máa bẹ̀ wọ́n lọ. Débi pé àáfàá Gumi yóò tún wá jáde níjáde wípé kíjọba àpapọ̀ kó máa bá bandit ṣe àdéhùn, kó máa bá wọn fọwọ́ wẹwọ́, kó o béèrè tí wọ́n bá ń fẹ́. Ìjọba àpapọ̀ wà gbowó fún wọn, lọ gbowó fún wọn ni wọ́n tó fi fún wọn níbi ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 tí wọn ò ní ṣiṣẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n tún bẹ̀rẹ̀ ṣẹ́ padà, wọ́n tún pariwo jáde, so yóò ní tó wá gbowó fún wọn. Ṣé ìran Yorùbá kan lè ṣerú yẹn? Àfáà ilẹ̀ Yorùbá kan lè ṣe, àbí pásọ̀ ilẹ̀ Ìgbò kan lè ṣe, tàbí pásọ̀ ilẹ̀ Yorùbá kan? Mo fẹ́ ká gbéyàwó dáadáa wípé so orílẹ̀-èdè yìí gangan, sọmọ orílẹ̀-èdè yìí sì ni wá, àkẹ́sọmọ orílẹ̀-èdè yìí. Ìwọ́n ń bọ̀ lókè, ń bọ̀ lókè àwọn làǹdẹ́ẹ̀dì. Ó ti wọ̀ lọ́rin báyìí, ó ti wọ̀ Fẹ́lódùn, ó ti wọ Èdù nílùú Ìlọrin ní Kwara State. Ọ̀nà wo la wá fẹ́ rìn? Ọ̀nà wo la fẹ́ gbà tí ó fi jẹ́ wípé gbogbo wàhálà tí wọ́n ń kó bọ̀ yìí?
Fìtínà tí wọ́n ń kó bọ̀ yìí tá a fi borí wọn lẹ̀ Yorùbá, torí pé wọ́n ń pàkíyèsí wa sí nìyẹn, wọ́n ń pariwo ìfà torí pé ó ti káàkó ti wọlé Yorùbá, ó ti wọlé Yorùbá báyìí. Dàwọn aládé ń pariwo ipa fẹ́ dá dúró. Àwa là ń pariwo wípé bàbá wọn olóyè Chief Sunday Igboho, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo àwọn nǹkan tí ẹ gbẹ́sẹ̀ lé lórí bàbá yìí. Ó bàbá yìí tẹ gbẹ́sẹ̀ lé, ẹ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Pásítọ̀ bàbá yìí tẹ gbẹ́sẹ̀ lé, ẹ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Orúkọ burúkú tẹ gbé lórí bàbá, ẹ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ẹ fún bàbá yìí lágbára, ẹ fún bàbá yìí lágbára, ẹ dá bàbá yìí pọ̀ mọ́ security ilẹ̀ Yorùbá. Ẹ gbé agbára lé bàbá yìí lọ́wọ́, yẹn olóyè Chief Sunday Igboho. Ẹ jẹ́ kí bàbá bọ́ sínú igbó. Bàbá ẹ̀sẹ̀ máa ṣe, bàbá ẹ̀sẹ̀ máa ṣe, bàbá ẹ̀sẹ̀ máa jagun. So ẹ gbéṣẹ́ yìí fún bàbá, ẹ jẹ́ ká fọlẹ̀ Yorùbá mọ́. Ẹ jẹ́ kí ìbẹ̀rù tí ń bẹ látẹ̀yìnwá tí wọ́n ní kí àwọn eléyìí ṣàkọ́kọ́ bá wọ́n ní sẹ́wọ́n ti sàwọn ìgbésẹ̀ kan sẹ́yìn kó tó bí wèmí yìí tí wọ́n kógun wá láti wá kólẹ̀ Yorùbá lẹ́rú. Ṣùgbọ́n lágbára títóbi tọ́lọ́run Ọba, lágbára títóbi tẹlẹ́dùmarè, wọ́n ní Yorùbá mú wọn mọ́lẹ̀ ní síkúnsíkún tí kì í ṣe kékeré. Kì mo sábẹ́ fàyọ ni wípé àwọn yìí ẹ̀sìn ni wọ́n fi ń bojú, kò sì yé àwọn kan lára àwa Yorùbá yìí náà, a sì lè pé kò yé wọn tí wọ́n jẹ, tí wọ́n mu ni ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kó gbọ́n kó sì làákàyè. Wọ́n ti wá fẹ̀sìn yẹn ta òwú dí wọn lójú, àwọn ò ríran mọ́, débi pé wọn ò dọ́mọ ya wọn mọ̀, wọn ò dọ́mọ bàbá wọn mọ̀. Nísìnyí àwọn Kìrìsìtẹ́nì lọ pariwo jáde, ẹ rí fọ́nrán rẹ o. Àwọn Kìrìsìtẹ́nì lọ pariwo jáde sí yìí wípé bí wọ́n ṣe ń pa àwọn ń pakúpa yìí kò tẹ́ àwọn lọ́rùn, bí wọ́n ṣe ń pa àwọn ń pakúpa àwọn ò faramọ́, bí wọ́n ṣe ń pa àwọn nípa ewúrẹ́ ìpa adìẹ kì í ṣe tó tẹ́ àwọn lọ́rùn rárá o, àwọn ò faramọ́ fúnjọba, àwọn ò faramọ́. Báwa ṣe wá ń wo kínní náà, wọ́n ń ṣègbésẹ̀ yìí, mélòó níjọba mú nù wọn? Àwọn tí wọ́n mú, ìyà mélòó níjọba fi ń jẹ wọ́n lẹ́yìn pé ìjọba tó ń kẹ́ wọn? Ńlọ jẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n ké jáde kó tó di pé orílẹ̀-èdè Amẹ́ríkà gbọ́ ohùn wọn. Ohùn wọn tó orílẹ̀-èdè Amẹ́ríkà wá gbọ́ yìí, ẹ rí i pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó fohùn ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe ṣeréṣeré o, kì í ṣe ṣeréṣeré o, torí wípé èmi gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi kó tó di pé ààrẹ lè dìde l'Amẹ́ríkà kó sọ fáwọn kábínẹ̀tì rẹ̀ ká sì fohùn ránṣẹ́ wípé tí wọ́n ń ṣe yìí Christian genocide ni wọ́n ń ṣe, pé Christian ni wọ́n ń pa ní ilẹ̀ Nàìjíríà, tẹ́pá àwọn mùsùlùmí wọ́n láwọn ń ṣe jihad, Christian ni wọ́n ń dínkù. Tàbá wò á lè pé rọ́ọ̀nì á lè pò tọ́ síbi tó wá kó kálukú ló ń kálukú ọmọ ẹ̀ ń bá ọmọ yìí chọ́ọ̀chì tẹ́ ti súnná sí bá ọmọ yìí àwọn èèyàn tẹ́ ti panu chọ́ọ̀chì tó táwọn bá wá ní wọ́n ń pa àwọn ṣáájà wọn níyàn wípé wọn ò pa wọ́n ni. Yá wọ́n ń pa mùsùlùmí lóòótọ́, wọ́n ń pa Kìrìsìtẹ́nì, kúrò àwọn ń po oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tó bá ké síta òun jà fara tiẹ̀ ni. Àwọn Kìrìsìtẹ́nì tó ké jáde ń sìn yẹn, àlè sọ pé wọ́n ń pa tí èyí tó kan àwọn làwọn sọ yẹn, tèèyàn tí wọ́n tọ́kàn wọ́n, tàwọn tí wọ́n tó ń jọ́sìn papọ̀ tọ́kàn wọ́n yẹn làwọn sọ jáde yẹn. So sísọ tí wọ́n sẹ̀ sọ jáde yẹn ni kò sẹ́nì kankan tó lè blame wọn pé tí wọ́n sọ ò dáa. Tí wọ́n lajú kalẹ̀ kí wọ́n fi run wọn tán ni? Tí wọ́n lajú kalẹ̀ kí wọ́n fi jó gbogbo ilé ìjọsìn wọn tán ni? Ṣé wọ́n lajú kalẹ̀ kí wọ́n fi pàyà pa bàbá, pa pásítọ̀, pa ìyá àjọ, pa gbogbo àwọn ọmọ ìjọ tán ni kó tó di pé wọ́n lè pariwo jáde? Gbàmbá wa pa wọ́n tán, ta ni ó pariwo jáde? Ẹ̀ mọ́ ìjà ti pa nù wọn ni. Tọ́ba wo ti ń ṣẹlẹ̀ yìí lóòótọ́ sì kì í ṣe pé bóyá Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa. Wọ́n ń pa mùsùlùmí, wọ́n ń pa oníṣẹ̀ṣe, wọ́n ń pa àwọn tí ìbá ti ṣẹ̀yà ara wọn, wọ́n ń pa wọ́n. Ṣùgbọ́n tó bá kan tó ń kálukú, ìlú ń kálukú ó pariwo. Tó bá kan tó ń kálukú ni. Nísìnyìí wọ́n ti ń ṣe é tá à ń fojú rí báyìí. Ọ̀nà wo la fẹ́ gbọ́, ọgbọ́n wo la fẹ́ dá tí wọn ò fi ní rí ilẹ̀ Yorùbá wọ̀ tayọ lọ́ní tí wọ́n ti dé yẹn, tí ò ní tayọ rẹ̀, tayọ ibi tó ti dé yẹn, tí ò ní sún kọjá abẹ wá sílẹ̀ Yorùbá mọ́, tí ó jẹ́ pé ilẹ̀ Yorùbá yóò di ilẹ̀ ọ̀wọ̀ fún wọn, táwọn gan bẹ̀rù rẹ̀ pé báwọn bá ewu ọbẹ̀, ikú làwọn lọ kú mẹ́.
Táwọn bá ewu ọbẹ̀ táwọn parí ó bàjẹ́ pátápátá nìyẹn tí ò látúnṣe mọ́. Ọ̀nà wo la fẹ́ rìn? Ńlọ ń jẹ́ kí èmi ó jáde, ló jẹ́ kí n jáde o láti wá táwa lólobó ẹ̀yin bàbá wa o, ká má sùn gbàgbé o. Dẹ́ ọ̀nà wo la fẹ́ rìn gangan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fọlọ́yè Sunday Igboho? Ọ̀nà wo la fẹ́ rìn? Torí pé ntọ́ wà nílẹ̀ yìí sì tó wà glaring ni, tó clear ni. Sọ yẹ ká tó máa bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbẹ́sẹ̀ kúrò lórí owó? Sọ yẹ ká sẹ̀ máa bẹ̀ wọ́n láti gbẹ́sẹ̀ kúrò lórí passport? Sọ yẹ ká ẹsẹ̀ máa bẹ̀ wọ́n láti gbórúkọ burúkú kúrò lórí bàbá? Sọ yẹ ká ẹsẹ̀ tó máa bẹ̀bẹ̀ àbí kí bàbá ẹsẹ̀ máa káàkiri lọ́dọ̀ àwọn ọba láti máa bẹ àwọn ọba ń sẹ́ kiri wípé iṣẹ́ ààbò ilẹ̀ Yorùbá, kí ìjọba tó wà mẹ́ kún ó gbé fáwọn, kún ó gbé fún wa, láti fi jẹ́ wípé amójútó nǹkan ara wa dáadáa láì ní ẹ̀sìn jẹ́rìí Olóyè Sunday Igboho. Bàbá yìí rẹ̀yàn jẹ kọ́lá àwọn níbẹ̀ yẹn bá ń tẹ̀lé wọn bí wàá rẹ̀ ọba mọ́ bàbá yìí ó tún ṣe. À ń kó wọn ní bí èèyàn ọba mọ́ gan ò lè súnmọ́ bàbá yìí nítorí pé kò fẹ́ dọ̀tí, kò fẹ́ rọ́, kò fẹ́ rẹ jẹ, kò fẹ́ yàn jẹ, kò fẹ́ kẹ́nìkan jẹ gàba lórí ẹnìkan. Gbogbo àwọn ìwà bàbá yìí kì í láì pé gbà tó gba Yorùbá Nation yìí ńlá wípé ńlọgbà wọn ní bí Ọlọ́run ṣe dá máa báyìí látòdì ọ̀run wá nù. Tó yẹ wá rí i pé àsoríire ńlẹ̀ Yorùbá, àsoríire, Ọlọ́run pọ́n wa lé, Ọlọ́run kẹ́ wa, ó fi bàbá yìí kẹ́ wa. Ọ̀nà wo láwàá rìn tá a dáàbò bẹ̀mí bàbá yìí? Ọ̀nà wo láàrìn tíjọba ó fi gbé ètò ààbò lé olóyè Chief Sunday Igboho lọ́wọ́? Ọ̀nà wo la fẹ́ rìn? Ọ̀nà wo la fẹ́ rìn tíjọba ó fi gbélé lọ́dẹ gbogbo àwọn nǹkan wọn tíjọba gbẹ́sẹ̀ lé lórí tó yẹ ká tètè tó máa làágùn ká máa bẹ̀bẹ̀ kó tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo àwọn nǹkan yìí? Torí gbà mí àgbọ̀ àwọn mi ò gbé fídíò jáde pé a kú oríire o, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Àtọ̀ orí fídíò mi pé gbẹ́sẹ̀ kúrò lórí dúkìá bàbá. Èwo la fẹ́ gbàgbọ́ nu gbogbo ẹ̀? But èmi nígbàgbọ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo ẹ̀, á ó yẹ kó clear jù báyìí lọ, yẹ kó clear jù báyìí lọ. Then ètò ààbò ilẹ̀ Yorùbá, ó yẹ kó gbé fún Olóyè Sunday Igboho, ó yẹ kó gbé fún wọn. Then ìlú Èkó ó gbà fura, Lagos State gbà fura, Ọ̀yọ́ State gbà fura, Ògùn State gbà fura, torí pé àwọn kinní yìí pọ̀ ń bẹ bìbà. Àwọn darandaran yìí wọ́n pọ̀ ń bẹ bìbà tàjọ ń gbé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àjọ ń gbé papọ̀ ni. Tó jẹ́ wípé inú igbó yìí wọ́n fi síbẹ̀ jù wá lọ gidi, wọ́n mọ inú igbó jù wá lọ dáadáa, torí pé inú igbó ni wọ́n ń gbé kó tó di pọ̀pọ̀lọpọ̀ tó ń kó wá sí gbòòrò nu wọn, ọ̀pọ̀lọpọ̀ wá ń tajà ń gbòòrò. Ẹ̀rì pọ́n tó mọ inú igbó yìí rìn, wọ́n sì mọ àlùdé àpàdé inú igbó gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Wọ́n ń da màálù gbábẹ̀. Ara abẹ náà wọ́n ti hàn wá lè mà nípa ń fi màálù, à ń da màálù káàkiri lọ fi jẹ oko, kó fi jẹ oko, kó tó pa olóko, kó fi jẹ oko, kó tó sá olóko lọ́gbẹ́. Gbogbo orú nǹkan báyìí ni ogun tí ń jalè Yorùbá kún ó gbé wa. Àwọn míì wọ́n gbé wọn, wọ́n pa wọn, wọ́n gbowó. Àmì wọ́n gbé wọn, bóyá àwọn tó ní òdo wọ́n pa wọn, àmì wọ́n sanwó, wọ́n fi wọn kalẹ̀. Ẹ wo sísè ìyà tí ń jẹ wá. Mo ní kí wọ́n á pè wá sákèésí, mo ní kí wọ́n á pè wá sí àkíyèsí tọ́tọ́, àkíyèsí tó yẹ, láti fi jẹ́ wípé ká mọ tọ́tọ́ o, ká mọ tọ́tọ́, ká sì mọ tọ́ yẹ lásìkò tó yẹ, ká sì múra kalẹ̀, nítorí wípé ẹ má jẹ́ kí ogun ó wọlé tọ̀ wá ká tó múra ogun kalẹ̀. Ẹ má jẹ́ kí ogun ọwọ́. Ogun tẹ̀ ti wọlé already, ogun ti wọlé already, ogun ti wọ Kwara, ó ti wọ Kwara, ó ti wọ local government méjì ń bẹ̀ yẹn, tẹ́sí ti tú ọ̀pọ̀lọpọ̀ ìlú ẹ̀wà àárín yẹn sìn báyìí. Àwọn nǹkan Tàdé tó ń wúgbọ́, Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàánú fún wa. Wọ́n ní ó dàbí ẹni wípé àwọn ibi tí nǹkan àlùmọ́ọ́nì wà ni wọ́n ń tú láti fi jẹ́ pé kó máa fi rí iṣẹ́ láabi tí wọ́n ń ṣe mẹ́ láti máa wá èkùsálẹ̀. Mi ò ráàrin yẹn dájú bọ̀, àwọn gbọ́ bóòtọ́ ni bírọ́ ni, Ọlọ́run ọba nìkan ìlànà yẹn yóò sì yá wọn náà. Then bó la fẹ́ rìn gangan tó lè Sunday Igboho, wọ́n gbọ́dọ̀ free bàbá, wọ́n gbọ́dọ̀ free wọn o, wọ́n sì gbọ́dọ̀ gbé oyè bá ń pè iṣẹ́ ààbò ilẹ̀ Yorùbá fún bàbá.
Wọ́n gbọ́dọ̀ gbé iṣẹ́ ààbò ilẹ̀ Yorùbá fún bàbá. Ẹ tó tẹ̀lé mi ká lọ, ká tún tẹ̀síwájú lórí ìrìn àjò.
They started hitting. The Fulani were hitting the houses, killing them in the mosques, killing them in everywhere. They know this is factual statement because I've been there. I preach on television of Zamfara, NTA. I preach on Katsina. Even the day that I was in Gusau, that day, Matawale village, the president, his village was attacked. We are busy praying for them. Those that were able to escape, the Boko Haram entered that village of Matawale. And this is where Muslims are killing Muslims, the Izalas are killing other faith because of their indifferences. It is the blood of innocent Christians that is fighting them that were killed.
Okay, I want us to talk about the attacks, the alleged attacks in churches.
Yes.
Right. So you've shared harrowing accounts of your grandmother's heart being removed, and you also talked about your uncle's tongue being cut off.
Yes.
You also mentioned your best friend's wife and her kids, her 5 kids. You even said that she was backing one of them. Now, recently, we saw that the pastor of Flaming Fires Ministry, Simon Mbak, was killed, but then he was killed in the farm. So all of these attacks, were they carried out in churches, or were most of them carried out in churches or in different regions?
In different regions. Some on the farm, some outside on the way from the market going home. They'll be ambushed, and hardly you hear that. And let me tell you something. They say farmer is a slogan of Islamic movement to deceive the world. That is farmers clashing. We have that even before the colonial, after the independent. We have that. We settled differences. Once Ardo or a Fulani man discovered that his children have destroyed farm, before you wake up, he will be there at your doorstep. After worshiping, doing his salah, he will come and wait and say, please, yesterday my children came. That's how we are living peacefully. Because of that, we sympathize with them. We say, it's okay. But the present set that I know, they are really troublemakers. And this is what is happening today, my sister. They butchered us, even in the market. They can enter with AK-47 sporadically. And this is where they came to my village, BA. It's in Riyom local government. That's Riyom district. BA, this is where I grown up. And the Fulani knows that that is my village. They invented chanting Allah Akbar, Allah Akbar, sporadic shooting all over the village from different angles. And this is the sound of their guns. I don't know whether it comes from, is it Iraq or Iran or anything. You hear kukum, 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 kukum. This is the sound of the terrorists in Islam. And when they enter the village, and this is what happened. They moved. After that night, those that were able to escape helter-skelter, they were able to go and hide. Then they burned the villages. I was called. I have to take a journalist to that village the following morning because I wanted to go down there. They said, no, don't come this night. They can do something for you. I was crying. I couldn't sleep. My wife is here with me. She knew I was restless in Bukuru that time. Until when it was in the morning, I was able to move. Come and see children that came out from the bush, and they were in trauma. Women that hid themselves, I went reluctantly into the village. The youths that escaped, they gathered themselves and come back into the village. They were following me into the house. What will I see? I was able to see my grandmother that I grown up with in Gomata.
And the youths were challenging me that they want us to bring something for their self-defense. And we didn't do anything. And look at it here. When I saw her corpse, the youths are the one that opened her chest for me. And I saw a broken knife. There was no heart. They asked me, would they remove that knife? I said, no, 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 leave it there. Let that knife become a weakness for us when eternity comes. Wherever they are, they will not escape judgment. Then they say I should follow them again. Behind the yard, here is my uncle's corpse called Dangai. His tongue was removed. I asked the youth, they asked me, what will I do? That day, I was surprised to see the governor, Governor Jonah Jang. I had serene. He came to the village, and you have to cross two rivers. He came, and we did the burial. 13 people were killed. The monument is there. We didn't build it, but by God's grace, we'll build it. They took me to my childhood friend. We grown up, Dalyop Gang. What will I see? I went into his house. I saw his wife, four children. They are on other side struggling. And the woman, there's nothing she can do. The fire just came down and burned them all. The woman quickly pulled her child at the back, seeking for the way to escape. I discovered they locked the door so that none of them will come out. That is how we buried her with her child at the back. The agony of Christian in Nigeria.
So I want to find out, all of these attacks that you have mentioned, they are quite harrowing, and I'm sorry about your grandmother and your uncle. Have there been instances where you heard about Muslims also being attacked in a similar manner?
Let me tell you, no Christian attack Muslims. If you see a Muslim dead, where did he die? It is in our village.
So you're saying the Muslims also attacked other Muslims?
I'm talking about when you see another attack, Muslims are saying they are killed, we kill them. Ask them, where did we kill them? In self-defense in the village, casualties came. In our village, they loot the village. Look at this village. Look at this material. These are all the houses that they burned. Look at the number of people, number of houses destroyed, 120 in one village. Total number of dead. Because God was able, and this is Christmas Eve, one person. But the other village, you can see me at their gravesite burying people at that place. But this village, disease, and this is the person that died, Mr. Tambaya. Total number of displaced people in that one village that they burned, including the church building. These are factuals that are here. In that process, some of the Muslim fall casualties. And there's one thing, the Fulani always come with extra people that in case, in self-defense, they fall casualties, they drag their corpse. They know I'm saying the truth. They know. You are listening to me. They drag their corpse to their ruga.
And they will go and videotape and say, we killed them. Where? We have never moved to Ruga where they are settling. But I'm asking God, God, if it is your will, give us just one day to visit Ruga. Then they will know what stuff Christians are made of. But we have been establishing patience based on our faith in Christ. Jesus said, love your enemy. If they are hungry, feed them. If they are shelter, give them shelter. And we all did that. We give them place to sit down and rear their cattle. Even when we make harvest, we allow them to enter and eat the remaining crops that we left over. With full of love. Look at another village again that I went. It was dangerous. Oh God, help me. This is where Reverend was killed. And look at the houses. They were burned down. And I thank God the chief of defense staff came. This is NTV community. They came, Nigerian government came. The present chief of defense staff, Junior Matawalle, he came. That day I knelt down, I begged them, let them help us. Why is it that it's only the Muslim always come to our domain and attack us?
Okay, so you have mentioned that, in your statement now, you've mentioned that the governor of Plateau State came to one of the villages when it was attacked.
Why?
You also mentioned that the chief of defense staff came. So that means that it has reached their ears. Has there been any follow-up since then regarding this, and what was their response?
Do you know that minister of, I don't get her name, that minister of humanitarian that was removed by present government, because that woman was able to mobilize and bring materials as directed by the president. When she brought, I don't know what happened. After what she has done, there's a gimmick. Control by Islamic agenda in Aso Rock. I don't know what happened. Just to hear that that woman was removed. Maybe she has her shortcoming. But I know her shortcoming cannot be compared with Muslims that are working with Tinubu, destruction of this nation, but they are not removed.
So if you're referring to Dr. Betta Edu, is that it?
Yeah, that woman, I didn't get her name. That woman really helped. So I look at it, they say, Kai, this woman helped these people. In fact, she's going to cause harm for Islam in the north. They maneuver the way they remove her. You see, any person in Jos, when Dariye, my governor, Joshua Dariye, hear very well, they have been killing us in mass from village to village. And do you know what happened? When he saw in one of the village that this machinery that were hired, many of them, our youth killed them in our territory. So the former general secretary of Miyetti Allah, Saleh Bayari, he packed the corpse to the government house. I imagine that day, the governor Dariye said, you people have been killing Christians. I didn't say anything because my hand. Now you brought the corpse, what do you want me to do? The Christians have never packed their corpse to bring to me.
It's an offense to Islamic world. Since from that day, they started attacking this man because they want him to use all machineries to kill the Muslims. But he refused.
Okay, very quickly, I want us to go back to the removal of the Minister of Humanitarian Affairs that you mentioned.
Yes.
Did she at any point offer support outrightly to the community?
No, yes, she did. She brought trailer of rice. She brought mattresses. She sent representative to brought.
So are you now saying that you think her removal was attributed to that?
Let me tell you, at the shadow, but they know best. But one thing that I know, with what she has done for us, these people, when they kill us, they don't want the governor to come in. You see, when the governor stood, they forced their way to Obasanjo and he declared state of emergency. Dariye was removed. And I thank God that day, after 6 months, they still stood with enforcement that Dariye should never come back. God chose me single-handedly at TCN and I spoke. My brothers, after they have deliberated who is who in Plateau, they said Dariye should never come back. I will not forget. The former CAN chairman, Yakub Pam, was there. So I raised my voice. I said, where is your brother? Don't you see Islamic agenda is at work on Plateau because it's a Christian state? Why should we reject our brother? Why should we become Cain to kill our brother? This thing is moving down to the south. God is asking the Yoruba Christians, where is your brother? And the Muslims, where is your brother? We are all Nigerians. We are supposed to protect one another. God is going to ask us, where is our brother? The Muslims in the north, the Fulani. If we have killed them in our mind, God is going to challenge us. Where is the blood of our brother?
Okay, Reverend, I would want to come back to that because, again, there have been speculations that different Christian organizations have been silent since all of this began. But I want us to go on a short break. We're still having the NC exclusive with Reverend Ezekiel Dachomo. We're talking about the insecurity situation in Nigeria, especially is it religiously motivated or not? Stay.